Ètò ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí àti àwọn òǹwòye ọ̀jọ̀gbọ́n nínú òṣèlú, wọ́n mà ti jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn alágbára kan ló wà lẹ́yìn ìpànìyàn àti ìdàlúrú tó bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ láwọn apá òkè ọya orílẹ̀-èdè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n sì ní ó ṣeé ṣe kí wọ́n fi da ìjọba rú mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ni. Ẹ rántí wípé láti nǹkan bíi ọ̀sẹ̀ 2-3 sẹ́yìn, arákòrò kan arákòrò ẹdẹ lórí ètò ààbò orílẹ̀-èdè láwọn ìpínlẹ̀ kan, ìpínlẹ̀ tí wọ́n sì ti ń pààyàn bíi ewúrẹ́ lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí, àti láti nǹkan bí ọ̀sẹ̀ 3 ó ní ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Plateau. Ọ̀pọ̀ àwọn èèyàn ní àwọn afẹ̀míṣòfò náà ti pa nípakúpa. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé wọ́n dáná sun ọ̀pọ̀ dúkìá, èyí tó jẹ́ kí ìlú náà kó má lálàáfíà báyìí. Bẹ́ẹ̀ làwọn èèyàn náà ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Plateau. Ṣá o, pẹ̀lú báwọn èèyàn bá ṣe ń kọminú lórí ètò ààbò náà, kódà táwọn kan sọ pé ó yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ti kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, nítorí pé ní ìpínlẹ̀ Benue àti Plateau, nítorí pé ìpínlẹ̀ Rivers tó jẹ́ pé ọ̀rọ̀ òṣèlú lásán náà ń jà sí tí ò sí wàhálà, ó sáré kéde ìjọba pàjáwìrì olóṣù 6, tó sì ní ó ṣe yẹ kó ṣe bẹ́ẹ̀ fún ìpínlẹ̀ Plateau àti Benue náà, nítorí pé ó dàbí pé agbára wọn kò fẹ́ gbé ètò ààbò ìpínlẹ̀ wọn, tó sì jẹ́ pé bí àwọn ológun tó bá débẹ̀, àwọn ni wọ́n lè ràn lọ́wọ́ láti dá àlàáfíà àti ìtura padà sí ìpínlẹ̀ méjèèjì, ìyún ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Plateau. Ṣáà àwọn òǹwòye òṣèlú kan wọ́n ti ń jẹ́ kó di mọ̀ pé àwọn alágbára ló wà lẹ́yìn àwọn àpànìyàn tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau àti Benue. Wọ́n ní wọ́n fẹ́ fi da ìjọba rú mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ni. Wọ́n ní ọgbọ́n tí wọ́n lò fún ọ̀mọ̀wé Goodluck Jonathan yan ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí lọ́dún 2015, òun náà fẹ́ lò fún Tinubu náà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé wọ́n ń jẹ́ kó di mímọ̀ pé bí yóò bá fi tọ́dún tó ń bọ̀ àti ọdún tí ètò ìdìbò gan yóò wáyé, Tinubu yóò mọ àwọn ìgbésẹ̀ burúkú tó ń gbé lórí ìjọba ẹ̀ láti má ṣe jẹ́ kí ó ṣe sáà kejì tàbí ṣe àṣeyọrí. Ṣá o, nínú ìròyìn tó jọ ẹgbẹ́ afẹ̀míṣòfò tuntun tó ń pè ní Mahmuda, ó mà tó ti jáde láàrin gbùngbùn ilẹ̀ Haúsá, ìyún North Central, tá a sì gbọ́ pé ibẹ̀ iná ti ń ṣọṣẹ́ tó ń jí àwọn èèyàn gbé, tó sì tún ń gba àwọn èèyàn gẹ́gẹ́ bíi tàwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò bíi Boko Haram àtàwọn míì tó ti ṣíwájú wọn. Fún àǹfààní àwọn tí kò mọ̀, àwọn ìpínlẹ̀ tó ń pè láàrin gbùngbùn ilẹ̀ Haúsá ní ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Minna, ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Niger, ìpínlẹ̀ Plateau, ìpínlẹ̀ Nasarawa àti ìpínlẹ̀ Benue.